Awuyewuye tó ń lọ láàrin Aláàfin Ọ̀yọ́ àti Ọ̀nìrìṣà. Ẹ wo àwọn bọ̀dá wa Saheed Ire, wọ́n sọ ọ̀rọ̀ lórí ẹ̀. Mo fẹ́ máa bẹ́ fún wa ní òkè, máa sọ, ah, òjíṣẹ́, jẹ́ ká gbọ́, ẹ máa gbọ́. Ṣẹ́rìn tẹ́ bá ní ọpọlọ, ẹ máa mọ̀ pé yes, ọ̀rọ̀ tí bọ̀dá wa yìí sọ, yes, ọ̀rọ̀ tó mú ọpọlọ wá, ọ̀rọ̀ tí ọmọ Yorùbá gbọ́dọ̀ gbọ́, kí wọ́n gbé ìgbésẹ̀ tó yẹ gidi lórí ẹ̀ ní. Ẹ wo, ẹ má jẹ́ ń sọ gbogbo ẹ̀ tán. Bẹ́ẹ̀ ni, ẹ wá lọ gbọ́ bí wọ́n ṣe ṣàlàyé ọ̀rọ̀ náà.
Ẹ̀yin tẹ́ ní kí n sọ̀rọ̀ lórí ọ̀rọ̀ tó ń lọ lọ́wọ́ lórí ọ̀rọ̀ bàbá mi kábíyèsí Ọ̀jájá Ọ̀nìrìṣà àti bàbá mi Aláàfin Ọ̀yọ́, pàtàkì ọba, ọmọọba ń kí ọba o, mo kí Kẹ́mi Ọláògùn o. Àmọ́ kí n tó bẹ̀rẹ̀ sí ní sọ̀rọ̀ yìí, ẹ̀rí kí mo gbé ọtí dání. So ibi tí n bá ti sọ̀rọ̀, tí n bá ti ṣe mistake tó dà pé bí wọ́n fẹ́ jọ mọ́ ọ̀rọ̀ tí ò dáa, màá lè rí nǹkan parọ́ mọ́ lọ́jọ́ iwájú pé sà, ọtí ló ń pa mí. Jẹ́ kí n sọ bẹ́ẹ̀, ìdí tí mo fi gbé dání nìyẹn. So kẹ́ lè wọ̀rọ̀ mi tí n bá sọ lé ní bí ọ̀rọ̀ ológogoro. Now, kò sóhun tó ti ní lójú ju olè lọ. Ah, ilẹ̀ Yorùbá, ilẹ̀ káàrọ̀ òjíire, tí èyí jù mí, èmi ò jù ẹ́, tí ò bá tí ì tán lọ́rọ̀ wa, kò lè sí tẹ̀síwájú kankan. Àwọn tó dẹ̀ pinlẹ̀ ilẹ̀ yìí tó jẹ́ kí a rí bẹ́ẹ̀ lò, ẹ rí kí wọn jàjà èyí jù mí, èyí jù ẹ́, wọ́n jagun olúborí kílẹ̀ wọn lè gbòmìnira ni. But Ọlọ́run má ṣe àwa ọmọ generation ní ọmọ àlè, ọmọ akótilétà. Ọ̀rọ̀ wa fẹ́ máa jọ bẹ́ẹ̀ torí pé à ń lura wa ní gbàǹjo fáwọn àjèjì. Nígbà tí Aláàfin Ọ̀yọ́ wọ orí ipò, gbogbo wa la kí wọn kú oríire. Ààfin Ṣàngó, adé Ṣàngó ni wọ́n dé. Bọ̀wọ́n tó tì mí lójú, tó kọ́kọ́ tì mí lójú lọ́rọ̀ wọn ni pé wọ́n gbé adé Ṣàngó lọ sí mọ́ṣáláṣí lọ kírun. Ẹni tó dẹ̀ lọ tẹ́rí balẹ̀ fún kò tó Ṣàngó, kò dẹ̀ lè tó Ṣàngó láéláé. Ẹni tí wọ́n lọ forí balẹ̀ fún, bàbá wa Ṣàngó Olúkòso, kì í ṣe ẹgbẹ́ ẹ̀ lọ́nà kọnà, torí pé sẹ́ńtúrì lòun, orísun ni bàbá wa. So ẹ jẹ́ kí n mọ bẹ́ẹ̀ kẹ́ ẹ lè mọ ibi tí ìyà ti ń jẹ ilẹ̀ Yorùbá bọ̀. Ṣé rí àwọn tó ti fi ọ̀rọ̀ ẹ̀sìn bò lórí mọ́lẹ̀, kò sígbà tí a ní máa ṣe mistake tó bá gbé ìlú lé wọn lọ́wọ́. Ìlú tí kì í ṣe tọ̀rọ̀ ẹ̀sìn tán gbé dání, kò sígbà tán ní gbé nǹkan àjèjì wọ́. Òun ló fà á tó jẹ́ pé ọmọ ò mọ bàbá mọ́, bàbá ò mọ ọmọ mọ́, gbogbo ẹ̀ wá ń dàrú dàpọ̀. Ọ̀rọ̀ ológogoro ni mò ń sọ, ẹ má bínú. Fẹ́ni tó bá dàbí pé kò sọ̀rọ̀ ńbẹ̀ létí ẹ̀, ẹ ṣáà rí pé mo ti gbọ́ ti dání, mo ti sọ fún yín tẹ́lẹ̀ pé ẹni tó bá ti gbẹ́ bá ṣe gbọ́ ọ̀rọ̀ mi sí, ẹ kà á sí bí ọ̀rọ̀ ológogoro. So bàbá mi Ọ̀jájá Ọ̀nìrìṣà, nǹkan tí mo kọ́ fẹ́ béèrè nílẹ̀ Yorùbá ni pé tí nǹkan ti ń rí báyìí, ó máa tí ò bá ní ìdí kan, á ní ìdí kejì. Ẹ jẹ́ ká fẹ́ni tó tọ́ sórí àpèrè o, kí ìlú má bàa máa dàrú. Tí ẹni tó tọ́ ò bá sí ní orí àpèrè, ó ṣeé ṣe kó nítọ̀hún máa ṣẹ̀sín àwọn ẹ̀sìn kankan, káwọn ìjì kan máa gbé ṣubú, kó máa gbé dìde. Kẹ́mi Ọláògùn kádé ó pẹ́ lórí o. Ẹ jẹ́ ká lo àwọn ipò àpèrè yìí bí àwọn baba ńlá baba wa ṣe ń lò. Ṣe rí àwọn president wọ̀nyí, governor wọ̀nyí, wọ́n mọ kankan nípa mímáa fìyàn joyè o, wọ́n mọ kankan ní máa fìyàn jọba o. Òjíṣẹ́ yín ni wọ́n o. Ẹ̀yin lẹ sọ̀rọ̀, ẹ̀yin kábíyèsí lẹ sọ̀rọ̀ yín di ẹrú fún wọn. Òun náà afọbajẹ gangan, afọbajẹ dàbí INEC officer ni. Afọbajẹ ló mọ ẹni tó tọ́ sí ìlú, tó lè tòlú, tó lè dáa. Bọ̀ ṣe rígbà tí afọbajẹ bá ti ń jẹ̀jẹ̀kújẹ, kò sígbà tí wọn ò ní máa yan olórí kórí tá a máa dàlú. Mi ò lè wà lórí àpèrè kí ọba tọ́ sí mi lóòótọ́ àti bó ṣe yẹ, kí wọ́n máa jàjà èyí jù mí, èyí jù mí. Ìtẹ̀síwájú ìlú náà ó yẹ kó jọ mí lójú, ló yẹ kó jẹ mí lógún, ló yẹ kó ṣe pàtàkì nínú ayé mi. Kí ni nǹkan tí máa ṣe nílùú tí ìlú á fi máa pè mí, á fi máa dárúkọ mi títí ayérayé? Báwọn Ògún Lákàyé, Ṣàngó, gbogbo àwọn tẹ̀ ń dárúkọ yẹn, bọ́n ṣe lò gbésí ayé tiwọn tó wá di òòṣà àkúnlẹ̀ bọ nílẹ̀ Yorùbá. Ṣé bẹ́ẹ̀ lẹ́yìn kábíyèsí sì ń ṣe? Torí kí lẹ ṣe wá jọba? Ojoojúmọ́ ni ẹ̀jẹ̀ ń ṣàn nílùú. Ìlú òtùbà kò túṣẹ́ kankan, ìlú òtùbà kò túṣẹ́. Ẹ rò pé màá wá sáìdì ẹnìkan fẹ́nìkan àbí? Rárá o. Nǹkan tèmi ń fẹ́ ni pé ẹ lọ jókòó, kẹ lọ sun oorun tí ọba ń sùn. Ó dàbí pé tí nǹkan báyìí ti fi ń ṣẹlẹ̀, ó dàbí pé oorun tí ẹrú ń sùn ni ẹ̀yin kábíyèsí yìí ṣì ń sùn. Ẹ lọ sun oorun tí ọba ń sùn, kẹ lè mọ nǹkan tó kàn lọ́rọ̀ yín. Bẹ́ẹ̀ èmi á sọ ọ́, torí pé ọmọ yín ni mí, mo tó sọ. Tẹ́ bá lọ ṣe DNA, ẹ máa mọ̀ pé mo tó sọ. Ẹ wò, ẹ̀yin kábíyèsí, ẹ má dojú tì wá nílẹ̀ Yorùbá. Mi fẹ́ sọ̀rọ̀ sọ̀rọ̀ yìí tẹ́lẹ̀, but ohun tó tini lójú gbà ni. Ẹ wá wò ó, bí Ọọ̀ni of Ifẹ̀ bá gbéra, bọ́ bá lọ́dọ̀ emir, wọ́n á jọ rẹ́rìn kẹ̀kẹ̀kẹ̀kẹ̀. Bí Aláàfin Ọ̀yọ́ bá lọ, tó bá gbéra, tó bá lọ́dọ̀ emir, wọ́n á jọ rẹ́rìn kẹ̀kẹ̀kẹ̀kẹ̀. Wọn ò ní lọ ṣègagbága lọ́hùn yẹn. Bọ̀tẹ́ bá wá délé, ṣáwa la yẹ ẹlẹ́ni ìtìjú? Ṣé àwa la yẹ ẹlẹ́ni yẹ̀yẹ́ ni?
Ìbéèrè tí mo béèrè lọ́wọ́ yín yẹn, kẹ́ lọ dá mi lóhùn. Bí mo ṣe wà, mo ń sọ̀rọ̀, mi fọ́ fẹ́ anybody o. Ẹnu ló pọ̀ pọ̀ lẹ́nu mi tó ń sọ pé má rọba fín. Káì, ọmọ yìí, wọ́n má rọba fín. Ọmọ aláyà líle ni mí, ọkàn mi dẹ̀ le gan. Ẹ jẹ́ kí n sòótọ́ ọ̀rọ̀ fún yín. Ìtìjú ńlá gbáà ló jẹ́ fún mi. I was ashamed nígbà tí mo rí kinní yẹn pé bàbá wa Aláàfin Ọ̀yọ́, bàbá wa náà ní gbogbo yín, bàbá wa Aláàfin Ọ̀yọ́ ń fún Ọ̀nìrìṣà Orísun ní 20 48 hours. Ah, mo sọrí kodò, mo mi rí pé ah, nǹkan ti bàjẹ́ o, nǹkan ti bàjẹ́ o. Kí ni ìdí gangan gan tẹ́ fi yọ history kúrò nínú education wa náà? Kí ni ìdí tẹ́ fi yọ ìtàn kúrò nínú ìmọ̀ ìjìnlẹ̀ ẹ̀kọ́ tá à ń kọ́ nílẹ̀ Yorùbá? Kí ni ìdí? Ṣé torí nǹkan báyìí ni? Gbogbo ẹ̀yin tẹ́ wà níbi kílẹ̀ Yorùbá máa ṣẹlẹ́yà, àrọ́mọdọ́mọ ní òní ṣe nǹkan rere láyé. Gbogbo nǹkan tẹ́, gbogbo ẹ̀yin tẹ́ wà ní, ah God, gbogbo ẹ̀yin tẹ́ wà níbi kí ilẹ̀ Yorùbá máa ṣẹlẹ́yà, àrọ́mọdọ́mọ yín wọn ò ní ṣe rere lórílẹ̀ yìí. Gbogbo ẹ̀yin kí ẹ wà tẹ́ wà tẹ́ farapamọ́, tẹ́ ń disgrace ilẹ̀ Yorùbá, ah, àwọn tó láyà padà lẹ́yìn yín, wọ́n á fi yín ṣẹ̀sín ayé, wọ́n á fi yín ṣẹ̀sín ọ̀run ni. Torí nǹkan tẹ́ ń ṣe fún wa ò dáa o, nǹkan tẹ́ ń ṣe fún wa kò dáa. Èmi ò bẹ́ẹ̀ nìkankan wíwà ìpè tí mo ṣẹ́ yẹn kó lọ máa mọ́ gbogbo àwọn tó ń disgrace wa nílẹ̀ Yorùbá yìí. It's a shame, it's a big shame. Ẹ ti sọ gbogbo àpèrè àpèrè òṣèlú, ẹ ti balẹ̀ Yorùbá jẹ́ torí pé ẹ láfojúdi. Àfojúdi ni. Tí bàbá tó bí ẹ bá sọ pọ́nà báyìí ni kò gbà, tó bá kọ̀ tó gbà, ó ṣeé ṣe kó ṣègbé. Òun nìkan tó ń ṣẹlẹ̀ lọ́wọ́lọ́wọ́ yìí. Ẹ kúrò nínú oorun tí ẹrú ń sùn. Bàbá wa Onírìṣà Kẹ́mi Ọláògùn, àmọ́ ẹ tí ì ní much blame lọ́wọ́ mi nítorí pé mi ì tí ì ríbi tẹ́ ẹ ti tẹríba fún yàn, torí pé ipò àpèrè tẹ́ wà yẹn ṣán ṣàlàyé ẹ̀ fún yín dáadáa. Ipò àpèrè Orísun ni o, kì í ṣe ipò àpèrè century o. Òun náà fi máa ń sọ pé gbogbo àwọn tó ń pariwo wọn tó fi wọ́n gbàdúrà lé ní ẹ kì í ṣẹgbẹ́ wọn, nítorí pé orísun ẹ̀yà kan ni tàwa ń bí, èdè wa dẹ̀ ní tí ò sí story book kankan tó lè borí ẹ̀. Mi ì tí ì rí yín kẹ́ dọ̀bálẹ̀ fún yàn, mi ì dẹ̀ tí ì rí yín kẹ́ tẹríba fún yàn, torí kò sí baba ńlá kú baba ńlá ẹni tẹ́ ẹ lè dọ̀bálẹ̀ fún. Kódà kọ́lọ́n bá wa fi ọ̀run kẹ́ bàbá wa Lámídì, àwọn gan máa ń kí yín tọ̀wọ̀tọ̀wọ̀ ní ká tiẹ̀ wá gbà pé bẹ́ẹ̀ ṣe dé náà ti ṣàlàyé bá pèrè yẹn ṣe jẹ́ fún yín. Bàbá wa Lámídì wà nínú àwọn tó ṣàlàyé pé tọ̀, ọmọ mi ni ẹ o, àmọ́ ipò tó wà, ipò bàbá wa ni o, já ṣàlàyé bó ṣe jẹ́ fún ọ. Ó dẹ̀ lọ bẹ́ẹ̀. Àárín bàbá Lámídì àti Ọ̀nìrìṣà Ògúngúwùsì kò dàrú rí, torí bàbá ní òye, wọ́n ní ọgbọ́n, ìmọ̀ tó wà ń bẹ̀ tí wọ́n fi ń tòlú. Òun ló yẹ kí bàbá yẹn ríṣẹ́ yẹn ṣe. Assignment ní fún bàbá wa Owóadé. Bàbá ẹ̀mí ọlágún o, ẹ ṣe báwọn bàbá ńlá bàbá yín ṣe ń ṣe, ẹ tòlú, ẹ má jàjà èyí jù mí, èyí jù ọ. Mi ì mọ ẹni tó jù nínú ẹ̀yin àti Ọ̀nìrìṣà, àmọ́ ẹ má wo Ògúngúwùsì tó wà ń bẹ̀ yìí o. Ipò yẹn gangan ni kẹ́ wò ó. Ẹ jọ̀ọ́, mo bẹ̀ yín, ipò yẹn gangan ni o, nítorí pé tí èèyàn bá ń tàpá sórísun kò lè mórí bọ́ o. Ọba gbòógì dẹ̀ ní l'Aláàfin Ọ̀yọ́ nílẹ̀ Yorùbá o. Ìkan nínú ọba gbòógì tí ò gbọ́dọ̀ yẹ̀gẹ̀rẹ̀. Tó bá ti yẹ̀gẹ̀rẹ̀, bígbà tí ìlàjì ilẹ̀ Yorùbá yẹ̀gẹ̀rẹ̀ dànù ni. Kẹ́ ẹ lè mọ̀ pé you are not a useless king, and Onírìṣà, he is not a useless king. The throne is very powerful. You people should sit down and reset everything to the right. Àpọ̀rọ̀ kágbọ̀n bọ̀ ẹni tọ́rọ̀ mi ò bá wá yé, k'Elédùmarè jẹ́ kó lọ yé lọ́rùn. Ó dàbọ̀.
Mo lérò wípé kó tó di wípé Aláàfin Ọ̀yọ́, Ọba Akeem Owóadé, kó tó di pé wọ́n jọba, ṣe rí wípé a ò sọ̀rọ̀ nípa ó ṣe Yorùbá kò ṣe Yorùbá, ṣùgbọ́n a ti ń gbọ́ ọ̀rọ̀ yẹn tẹ́lẹ̀tẹ́lẹ̀. Ṣùgbọ́n Ọ̀wọ́adé ló wá jẹ́ kí ọ̀rọ̀ yẹn tó wá ru sókè sí nípa ó ṣe Yorùbá kò ṣe Yorùbá. Ìgbà tó Ọ̀wọ́adé wá jẹ, nǹkan tó Ọ̀wọ́adé kọ́kọ́ ṣe, ó dàbí ńgbà tí èèyàn bá fi ẹsẹ̀ ṣiṣẹ́, egbò ẹ̀ ṣí, ó wá tọ́jú ẹ̀, egbò yẹn ti ń jiná, ẹnìkan kàn ń sábọ̀, ó kàn mú ọwọ́, ó kàn tó fi fa ibi bẹ̀ yẹn. Ẹ mọ bó ṣe máa dùn èèyàn tó. Mi ì tí ì rí ọba tán fi jẹ tí wọ́n ṣe coronation ẹ̀, ó wá gbé map àwọn ìlú tó kó lẹ́rú, ó tún wá kọ orúkọ wọn sí. Mi ò tí ì rí rí. It's an insult ló jẹ́ fún ìlú yẹn. Tẹ́ ẹ̀ bá mọ̀, insult gidi ni. Ẹ kó ìlú dí, ẹ kó lẹ́rú, wọ́n wá fẹ́ fi yín joyè, ẹ wá kọ orúkọ ìlú dí yẹn tẹ́ kó lẹ́rú yẹn, ẹ wá kọ sára aṣọ yín. Egbò wọn tó ti jiná tẹ́lẹ̀, ẹrun egbò yẹn, ẹ wá ní káwa ọmọ kóòtù òjíire ká má jáde sí. Ẹ̀yin àgbààgbà ilẹ̀ wa, ẹ ti bà nǹkan jẹ́ sẹ́yìn sẹ́yìn, ẹ ti bà nǹkan jẹ́, ẹ ti balẹ̀ jẹ́, ẹ ti bọ̀nà jẹ́ sẹ́yìn sẹ́yìn. Ẹ wá wo nǹkan tó wá ń ṣẹlẹ̀ nísìn, ẹ wá ní a má sọ̀rọ̀. Ìgbà tí Samuel Johnson tí wọ́n kọ̀wé, ṣé kò sí àgbàlagbà nílẹ̀ Yorùbá láti correct wọn gbà yẹn?
Ṣùgbọ́n wọ́n kọ̀wé in favour of ìlú Ọ̀yọ́. Same thing náà ni Archbishop Samuel Ajayi Crowther náà ṣe in favour of their religions and in favour of Ọ̀yọ́s. Now, ẹ wá wò kan tó wá ń ṣẹlẹ̀ nísìn. A ní àwa ilẹ̀ Yorùbá, àwa orúkọ Yorùbá tá à ń jẹ́ yẹn mọ́. Ẹ já padà sí orúkọ tá à ń jẹ́ tẹ́lẹ̀, ká padà sí bá ti ṣe ń ṣe tẹ́lẹ̀. Ó dàbẹ̀ ni wípé bóyá ẹni a fẹ́ fi ìpínyà sáàrin. Ṣé nǹkan tí Ọ̀wọ́adé ń ṣe nísìnyí, ṣé kò ti tẹ orí ìrun ẹ̀ mọ́lẹ̀? Àbí kò ní agboolé sílé Ifẹ̀ ńbẹ̀? Why tí ẹ pé ẹ̀yin ọba kan fi ń wá pé kí Ilé Ifẹ̀ yìí túká ná? Why tẹ́ fi ń wá pé kí Ilé Ifẹ̀ yìí kó bàjẹ́? Ẹ wá wo ohun gbogbo tẹ́ ẹ wá dá sílẹ̀ lónìí. Ṣé mò ń bọ̀ o? Ọ̀yọ́ Empire, orí ibú wo lẹ tiẹ̀ ń pariwo gan? Àbáyé yín fẹ́ ta pẹ̀lú Ọ̀yọ́ Empire tẹ́ ń pariwo ni? Ṣé ayé yín fẹ́ ta pẹ̀lú Ọ̀yọ́ Empire tẹ́ ń pariwo ni? Irú ọba wo ló jẹ náà? You become kings, you begin to destroy the land. Who are you, by the way? King Owóadé, who are you? Are you God? Ṣó fẹ́ bà ilẹ̀ yìí jẹ́ ni? Ẹ jọba ta ìjọba, ìlú òrọgbọ láti bàtẹ́ ti jọba, ìlú òrójú, ìlú òráyè, ogun lónìí, ìjà lọ́la. Adẹ bá yín sọ̀rọ̀, kàkà tí ẹ kẹ́ yí padà, níṣẹ̀lẹ̀ kágídí gborí bí àlòkún fáwọn Emeka. Ẹ ṣorí kunkun bí pọ̀nmọ́ funfun, ẹ dáyàn lóhùn, ẹ dẹ̀ lẹ́ẹ̀bọ́n níjà. Àwọn ìwà àrékérekè ọwọ́ yín nìsín nǹkan, ṣé kò wá fi hàn nísìnyí wípé ẹ ní bàbá yẹn sínú? Oyè tẹ́ ń pariwo, wọ́n ti pariwo, wọ́n ti jẹ oyè yẹn kálàáfin àná kó tó lọ, ọ̀kan lọ́mọ Oòduà. Kí ló kàn yín pẹ̀lú ẹ̀? Ẹ wá lẹ fún Ọ̀ọ̀ni, ẹ fún ní 24 hours àbí 72 hours lẹ́lẹ̀ fún, I don't know. That is an insult, a big insult. Tẹ́ ẹ bá mọ̀, gbogbo ẹ̀yin ọmọlé Ifẹ̀, ẹ nílò láti dìde pẹ̀lú ọ̀rọ̀ yìí. I think we don't need to joke with Ọ̀wọ́adé anymore. Ọ̀ọ̀ni àtijọ́ tó Ọ̀ọ̀ni ti jẹ oyè, tí ẹ bá máa ṣe interview pẹ̀lú bàbá yẹn lẹ́ẹ̀mẹ́wàá, ìrẹ́pọ̀, ìrẹ́pọ̀, ìrẹ́pọ̀ ó ní bàbá ń pariwo. Unity, unity, unity ni bàbá yẹn ń pariwo. Ẹ lọ wo adúrú ilé iṣẹ́ tí Ọ̀ọ̀ni ti ní tó fẹ́ fi so orí ọmọ káàárọ̀ oòjíire, tó fẹ́ fi so wọ́n pọ̀ pé kí okùn ọmọ ìyá ọmọ bàbá kó má bàjá. Wọ́n ní sàkúrẹ́, wọ́n ní sí Ìlọrin, wọ́n ní káàkiri, ó wà lẹ́dẹ, ó wà ní Ọ̀ṣun, ó wà ní Èkó, ó wà ní Ìbàdàn. Wọ́n create àwọn kinní wọ̀nyẹn kí ìfẹ́ lè wà. Gbogbo ibi tí wọ́n dá mọ́ sí wọ̀nyẹn, jọ, ẹ dákun, ṣé ọmọ Ilé Ifẹ̀ ló wá ṣiṣẹ́ ńbẹ̀, àbí ọmọ tí Ọ̀ọ̀ni bí ló ń ṣiṣẹ́ níbẹ̀? Ọ̀yọ́ Empire tẹ́ ń pariwo, ẹ kàn sọ ìpín ẹyọ kan tẹ́ ẹ ti fi ṣe, ẹ sọ fún mi. Aláàfin àná tó lọ, ẹ sọ ilé iṣẹ́ tó ní tó so ọmọ Yorùbá tẹ́ ń pariwo, tó so wọ́n pọ̀, ẹ sọ fún mi. Ọ̀wọ́adé tuntun débẹ̀, ẹ wọ́n lẹ irin lárí pé wọ́n kó dé, àárín nǹkan kan tó ń kó wá. Àtìgbà tó sì ti jọba, àárín nǹkan kan tẹ́ ẹ dá ṣe nídìí ọba wọn. Kàkà tẹ́ ẹ fi mú nǹkan tangible something tẹ́ ẹ mú ṣe, ẹ fi ń ṣe orí ọmọ Yorùbá, ẹ fi ń ṣe orí wọn pọ̀ ni. Ọ̀yọ́ lọ́ba, Ọ̀yọ́ ló ládé o. Ẹ pọ̀n yín, ìyàwó yín, àbúrò yín, ọmọ yín, ẹbí yín, Ọ̀yọ́ lónìí o. Adé ṣe bí Ọ̀yọ́ là ń rí o. Ọ̀yọ́ ò ṣe bí bàbá ẹnìkan kan. Ìtàn tẹ́ ń pariwo káàkiri nìyẹn. A sì rí nǹkan yẹn kan báyìí tẹ́ ẹ mú ṣe. A rí nǹkan yẹn kan báyìí tẹ́ ẹ ṣe. Ẹ Aláàfin, Ọ̀yọ́ Empire màkọ́lá wà yìí. Tẹ́ ẹ bá tẹ̀ wá lójú, àwọn náà máa tẹ̀yìn lójúmọ́lẹ̀ o. A sì ní fàmílétì ntutọ́ o. Tẹ́ ẹ bá tẹ̀ wá lójú, bàbá Aláàfin, a máa tẹ̀yìn lójúmọ́lẹ̀ o. Ọ̀wọ́adé, if you tẹ̀ wá lójú, we are going to tẹ̀yìn lójúmọ́lẹ̀ o. A kì í ṣọmọ àlè o. This is not Ọ̀yọ́ Empire. Ọ̀yọ́ Empire yìí tẹ́ ń sọ ṣe bẹ́ẹ̀ fi ń jalè ni, ṣe bẹ́ẹ̀ fi ń gbalẹ̀ onílẹ̀, kẹ́ gba ipò onípò mọ́ ipò tiyín ni. Ó lè lẹ́ ń jà níbẹ̀ náà. Ẹ̀yin tẹ́ ń tẹ ọmọ, tẹ́ ń ta ọmọ ìyá yín lẹ́rú, ẹ dẹ̀ tún sọ jáde lẹ́nu. Ẹ tẹrútẹrú ìran yín, ọmọ yín fún ara wọn ẹ ta. No wonder tọmọ àlè fi pọ̀ sí ìlú Ọ̀yọ́. Ọmọ àlè ò ṣe ní pọ̀ ńbẹ̀ nígbà tó pé ìlú lágbájá, ìlú wé, orí gbígbẹ, orí tútù, òun lẹ kó jọ síbẹ̀. Ẹ ọmọ àlè ò ṣe ní pọ̀ ńbẹ̀. Kí ni ẹ̀rí ìdánilójú gan pé Ifá ló yàn yín síbẹ̀ báyìí? Ṣé ẹ ti tójú bàbá Wándé Abímbọ́lá? Ṣé ẹ ti tójú wọn mọ́lẹ̀ ńbẹ̀ báyìí? Àfibi sún olóore ni yín, bàbá Òwádé, torí ńgbà tán fi yín joyè, gbogbo alájáde tínú wa ń dùn. Àfibi sólóore gbáà òun ni yín. Àfibi sólóore. Ẹ̀yin ò ṣe bẹ̀rẹ̀ níbi tí ẹ ti bá ìjọba yín, ká tiẹ̀ rí nǹkan tẹ́ ẹ máa gbé ṣe nínú ìlú tẹ́ ń lù. A máa rí nǹkan kan. Ẹni tó ti fi joyè, Kí bàbá Aláàfin kó tó lọ, ẹ wá dé nísìnyí, ẹ lẹ fún wọn 72 hours kan withdraw license yẹn. Kí ni yín? Who are you? Kí lẹ jẹ́ nílùú? Ẹ kéré, ẹ bíntín, ẹ wẹ́, ẹ small, ẹ tó nǹkan kan, ẹ tó okùn Ọọ̀ni bẹ́ẹ̀ ṣe wà yẹn, ẹ tó. Ẹni bá yájú sí Ọọ̀ni, ó yájú sí kú. Ẹni bá yájú sí Ọọ̀ni, ó yájú sí àrùn. Bẹ́ẹ̀ ni ìwọ sí Ọọ̀ni, ó fẹ́ máa fi Ọọ̀ni figagbága. Ẹ wo, ẹ̀yin ará ìlú Ìbàdàn, ẹ̀yin ọmọlẹ̀ kóòtù òjíire, tí nǹkan kan bá ṣẹlẹ̀, ẹmẹni tẹ́ máa mú, ẹ mú Ọ̀wọ́ Adé kẹ̀dẹ̀ tún mú ọmọ bàbá Aláàfin tó jẹ́ senator, bóyá House of Kini nàbí senator. Òun ló ń kọ́ Aláàfin, àwọn ló ń gbá Aláàfin káàkiri, àwọn ló ń mú wọn káàkiri o. Wọ́n fi yín joyè tàì joyè, ọ̀dọ̀ sọ́tà lẹ́ lọ. Ọ̀ọ̀ni wà ń bẹ̀, ẹ̀ dọ́ọ̀dọ̀ ẹ̀. Ẹ wò gbà tó ń fi Ọ̀ọ̀ni jẹ náà. Ẹ gbọ́kọ̀ tí bàbá yẹn sọ nínú interview tó ń ṣe pẹ̀lú ẹ̀. Ó ní Àwùjalẹ̀, Aláké, Aláàfin, ó ní òun bá wọn lórí ipò, ó ní òun sì gbọ́ọ̀dọ̀ align pẹ̀lú wọn. Òun ò lè ṣiṣẹ́ ní isolation, òun gbọ́dọ̀ align pẹ̀lú wọn kí ìrẹ́pọ̀ kí ó bá lè wà. Ẹ wo kan tí bàbá yẹn ṣe náà. Nígbà tó ń fi Ọ̀ọ̀ni jẹ, Ọ̀ọ̀ni fúláì ló gbéra ẹ̀ lọ bá Aláàfin pé, "Bàbá, nǹkan tó wà lẹ jẹ́ ká parí ẹ̀ kífẹ́ lè wà." Títí táláàfin dẹ̀ fi lọ ṣe rí pọ́n yájú sí Ọ̀ọ̀ni. Ìwọ, wọ́n fi ẹ́ jọba ta ìjọba kó má lè gbéra torí ìtàn orí ibú tí wọ́n ti pa fún ọ. Ìkà wà nú ẹni náà, ìkà wà nú ẹ tẹ́lẹ̀ ni. Nǹkan tó wà nínú ẹ tẹ́lẹ̀ ló ṣe jáde. Bàbá Aláàfin Ọ̀wọ́adé, nǹkan tó wà nínú yín tẹ́lẹ̀ òun lẹ ṣe jáde. Kò sẹ́ni tó ń kọ́ yín. Nǹkan tó wà nínú yín òun lẹ ṣe jáde. Tẹ́ ẹ bá dẹ̀ dákẹ́, tẹ́ ẹ bá ṣáwọ́, orí yín nílẹ̀ Yorùbá ti máa break. A dẹ̀ ti ń pariwo nísìnyí, we don't want Yorùbá, we don't want Yorùbá nation. Ẹ jẹ́ ká padà sí Oòduà wa. Ẹ torí Yorùbá tá a sọ pé àwa òun ló yẹ kẹ́ máa ṣe nonsense tẹ́ ń ṣe yìí. Ọ̀ọ̀ni àṣẹ ẹ̀yìn Ilé Ifẹ̀ ló mọ. Who are you to say that? Òun pàṣẹ fún bàbá ẹ, bàbá o, àṣẹ yín o, ilé yín ló mọ, ẹ gbọ́dọ̀ jáde. Ajẹ́pọ̀ ọmọ àlè nìyẹn, ọmọ àlè nìyẹn. Ẹ ẹni tó jẹ́ aláṣẹ ìdílé ẹ nílé Ifẹ̀, ó ń rá bàbà níwájú Ọ̀ọ̀ni. Kí wá ní ìwọ jẹ́? Oníwọ̀ ló lórí ọba, ó jẹ́ ó olórí ọba ìlú mi, ó sì ní ọba ìlú mi, ó sì ní ẹ ọmọ ọba ni mí náà, mo mọ̀ túmọ̀ ipò ọba. Who are you? Ó dẹ̀ dórí ìtẹ́, ó dẹ̀ bẹ̀ sí tẹ̀lé bàṣà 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 bàṣà. Kí ló dé náà? Ìwọ nìkan ló kọ́ máa jọba ni? Ṣé ìwọ nìkan ni? Ogun ló ní wàhálà lọ́la. Ọwọ́ adé mèṣọ́nu dẹ́dẹ́m nà họ mèṣọ́nu. À ń sọ ọ̀rọ̀ yìí báyìí o, ó dàbí aró o. A máa jáde tán o. Tá bá máa jáde tán, kò ní rízì o, kò ní rọgbọ o. Ẹ kìlọ̀ fáláàfin, gbogbo ẹ̀yin ajá Aláàfin, ẹ kìlọ̀ fún o. Bàbá Arótífálè tó ìkú níjọ́sí nìsín, ọ̀rọ̀ yìí wà ńlẹ̀ o. Kẹ́ ẹ tó joyè gan lẹ ti kórìíra Ọ̀ọ̀ni. Èèyàn ń wéṣì owó gbéra láti ìlú Amẹ́ríkà wá bá yín. Ẹ dẹ̀ débi bẹ̀, ó gbẹ́nu lọ́rọ̀ Ọ̀ọ̀ni, wàhálà dẹ̀ dé. Ẹ lu bàbá yẹn jáde ní palace yẹn bẹ́ẹ̀, títí táwọn ọmọ ẹ̀yìn tó fi mú oògùn tó fi lu bàbá oníbàbá. Àtìgbà tí bàbá yẹn ti kú, ṣe sọ̀rọ̀ síta? Ṣèbí láti palace yín ni. Ẹ rí pé èèyàn burúkú ni yín, èèyàn burúkú ni yín mẹ́rin. Ẹ wá ń yájú sí Ọ̀ọ̀ni, ẹ tí rẹ ni yájú sí. Ẹ má worry, àwa ta jẹ́ ẹ̀jẹ̀ Oòduà, àwa bíbí a máa jáde sí yín láìpẹ́. Ẹ má ṣe yìí, ẹ má ṣe nǹkan tẹ́ ń ṣe lọ. Tó bá bó tiẹ̀ wù yín, ẹ lọ kóòtù tẹ́ ẹ lọ, ẹ lọ kóòtù yẹn. Ayé empire kọ́ la wà yìí. Go to court, Ọ̀wádé, go to court. To hell with you and that your court, Ọ̀wádé. To hell with you and that your ìlú Ọ̀yọ́. To hell with gbogbo yín, ẹ̀yin ọmọ àlè lásán lásán.
Ti rí ohun tí a mú wá fún wa lénìí. Ẹ bá wa like, ẹ bá wa share, ẹ bá wa subscribe sí orí Òjíṣẹ́ TV, ẹ bá wa tẹ notification bell sígbà tá a bá tún mú àwọn àkọ̀tun àkọ̀tun wá fún wa, ẹ̀yin lẹ́ẹ̀ kọ̀ọ̀kan máa rí i. Títí di ìgbà tá ò tún máa pàdé lórí Òjíṣẹ́ TV, ó dàbọ̀.